Jẹ́ pé àwa súfí náà tá à ń pera wa súfí, ọ̀rọ̀ kan wá láti tají gìrì kakójànú ara wa. Aládàfin sínú alẹ́, àmì ní Tìjàníyà, èmi ní Kọ̀dìríyà, kí ló ń polówó ara rẹ sí? Jẹ́ Ọlọ́run ọba tó ń ṣe fún ọ lésì. Má lé àwọn tí ń bá ń ṣe síkìrì dànù. Kí lẹ́ ń tẹ́ sọ sí? Kí lẹ́ ń ṣe sáwíyà sí? Kí lẹ́ ń lu bàndírì sí? Kí lẹ́ ń sá síkìrì bólẹ́ tí rí fídíà ní nǹkan kan? Ọlọ́run ní mọ̀dà ló má tẹ̀lé wọn o, má sì lé àwọn tí ń ṣe pé ká má ṣe má o. Kò sí tó lè yí ọ̀rọ̀ Ọlọ́run padà. Ntọ́lọ́run bá ní báyìí ní ṣe, kò sí tó lè yí padà.
ولن تجد من دونه ملتحدا.
Ẹni tí ó wá sọ pé bó lọ̀rọ̀ Ọlọ́run ti jẹ́, tí ó di lọ́wọ́, tí ó di lọ́nà, tí ó takò, tí ó yí padà, kò sí, àwọn Ọlọ́run nìkan náà ni. Ọ̀rọ̀ Ọlọ́run ní ká máa sìn, ọ̀rọ̀ Ọlọ́run ní ká máa pè é, ọ̀rọ̀ Ọlọ́run ní ká máa bẹ̀ ẹ́. Ọ̀tọ̀ ní sísin Ọlọ́run ìbádà, ọ̀tọ̀ ní pípe Ọlọ́run dùá, ọ̀tọ̀ ní ká máa bẹ Ọlọ́run, ká máa ṣe arágbà àti ráhábà sọ́dọ̀ Ọlọ́run. Wọ́n yàtọ̀ síra wọn. Àwọn tí ń pe Ọlọ́run ọ̀tọ̀, àwọn tí ń bẹ Ọlọ́run wọ́n yàtọ̀ díẹ̀, àwọn tí ń sin Ọlọ́run. Tá a bá kó gbogbo ẹ̀ sínú akoto ẹ̀sìn àlìbádà, dùá wà nù ẹ̀, arágbà àti ráhábà náà wà nù ẹ̀. Bẹ́ẹ̀ ní tí ó jẹ́ àyà lọ́tọ̀ nítorí àtàsáwùfọ̀ náà tẹ́ béèrè yìí. Ṣé rí àwọn tí ń bẹ Ọlọ́run, wọ́n fẹ́ bí àbùkátà ni, ṣe báyìí fún mi, arágbà. Wọ́n fẹ́ bí àbùkátà ni, má ṣe báyìí fún mi, ráhábà. Arágbà wà ráhábà, òun ló gbé wọn máa bẹ́ẹ̀. Àwọn tí ń pe Ọlọ́run, àwọn tí ń pe Ọlọ́run, àdákìrúnà ni wọ́n, yazkuruna Allaha qiyaman wa qu'udan. Wọ́n ń pè, wọ́n ń pè, wọ́n ń pè, gẹ́gẹ́ bó ti sọ pé fadhkuruni adhkurkum washkuru li wala takfurun. Àwọn arí àwọn tí jẹ́ pé wọ́n kàn sìn ni nípa wípé ó ní ìsìn wa'budullaha wala tushriku bihi shay'a. Wọ́n àti rágbà, wọ́n àti ráhábà. Bẹ̀yẹ dí ó dìpù dáadáa lọ́dọ̀ àwọn ní ọ̀nà tàríkà. Àwọn tọ́nà wọn ti jìnnà ni ó, àwọn tọ́nà wọn ti jìnnà, wọn à ní sin lọ́hùn nítorí rágbà fún mi ní nǹkan báyìí, wọn sì ní sin lọ́hùn nítorí ráhábà, ẹ̀rù sí ń bà mí, ẹ̀rù kú ń bà mí, wọ́n fẹ́ ṣe mí léṣe. Wọ́n mọ̀ sin lọ́hùn nítorí rẹ̀dọ̀lá lọ́lọ́ máa ṣe fún wọn tẹ́ wọn lọ́rùn. A rí nínú wọn tó bí wa, a rí nínú wọn tó tọ́ wa. Kò jẹ́ káwọ́ lè máa wò wípé ẹnìkan sọ̀rọ̀, kò jẹ́ ká lè máa ronú pé ẹnìkan bú wa, kò ní jẹ́ lè máa ronú pé ẹnìkan yìn wá. Kò tó bá yẹ pé torí ẹ̀yìn, torí èbúlé yẹn fi ń ṣe nǹkan, kò jẹ́ torí Ọlọ́run mọ́. Àátún lọ àyà tó tẹ̀lé súra náà, bí àyà tá ń bá lọ náà.
واصبر نفسك مع الذين يدعون ربهم.
Wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal 'ashi yuriduna wajha. Ṣe sùúrù pẹ̀lú àwọn tí wọ́n ń sin Ọlọ́run. Kí ló pè? Yad'una rabbahum. Láti mọ̀ sọ wípé ìbádà ó yàtọ̀ fún, ó wà nù dùá. Ìbádà bí dùá, dùá bí rágíbà àti ráhábà. So tí yẹn bá ti wá jẹni tí ó fẹ́ ṣe tọ́lọ́run lójú ọ̀nà yìí, wasbir, sùúrù lọ́lọ́run ní kò ṣe, kò ní ráyè pé ẹnìkan bú ẹnìkan gan kọ́lá tó bá yìn ẹ̀yìn ò ní ṣe kankan lọ́dọ̀ ẹ̀. Àti mọ́díhù àti kọ́díhù, èèyàn gbọ́dọ̀ sílẹ̀kùn ẹlẹ̀ níbi tasawuf lọ́pẹ́ torí Ọlọ́run ni o. Àtàwọn tó sọ pé yad'una rabbahum bil ghadati wal ashi, wọ́n jí láàárọ̀, wọ́n tó ṣe kankan kọ̀ pé Ọlọ́run ni wọ́n fi gbé lázìmí kalẹ̀ àti wàzífà. Alázìmí àti wàzífà òun ni pé dóòlè sọmọ dóòlè bí àṣà Haúsá, ọgbọ́dọ̀ pé Ọlọ́run láàárọ̀. Wọ́n wà sí ní àdàdí kékeré tí ò ní ṣe ọ́ léṣe látara tànà Muhammad sallam. Tabaka bá tán, subhanallah 33, alhamdulillah 33, Allahu akbar 33. Òun làwọn náà wá gbé kalẹ̀ pé kọ́mọ́pọ̀ jù kásà fi tẹ̀lé pé yad'una rabbahum bil ghadati wal ashi. A máa pẹ̀lú láàárọ̀ ká tó jáde, tó bá tún dìrọ̀lẹ́ á tún pè. So èyí ń jẹ́ ìgbékalẹ̀ kan, àpótí kan tá a rí gbé ọ̀rọ̀ tasawufu sí. Kí ló fà táwọn bàbá yìí fi ń jí ṣe síkiri láàárọ̀, wọ́n tún ṣe bá dalẹ́, láàsìmí láàárọ̀ àti wàzífà, tó bá tún dalẹ́ wọ́n tún ṣe ojú ọ̀nà kàdíríyà, ojú ọ̀nà tìjàníyà àti gbogbo àwọn tórókè sòfìyà wọ́n gbé kalẹ̀ bẹ́ẹ̀. Ẹ dákun, nígbà tá a rí dàlílù fún Kùránì sábà rí báyìí báyìí láwọn àdínú àdìsí à ń bọ̀ wá bẹ́ẹ̀. Tó látara báyìí, kò ní jẹ́ kéèyàn owó pé ẹnìkan sọ̀rọ̀, ẹnìkan sọ̀rọ̀, wá ti mọ nǹkan tó ń ṣe, nítorí ṣe sì nídìí látọ̀dọ̀ Ọlọ́run wá, tó nídìí látọ̀dọ̀ Ànábì Muhammad sallam, ó nídìí àti dẹ́nìkan kan lóhun kó fèsì ní tó bá fẹ́ ṣe lọ. Wọ́n ń ṣe gbogbo kíní nǹkan yuriduna wajhahu, wọ́n wà ní Ọlọ́run. Wọ́n sì ń torí pé bùnmi ẹ̀ kìmí ẹ̀yìn mi ẹ̀sìn pé ẹ̀sìn pé ẹ̀dẹ́ ebú lọ́wọ́ pé torí Ọlọ́run yẹn fi ń ṣe, Ọlọ́run ló kù téèyàn máa retí kó fún un ní àbọ̀. Yuriduna wajhahu, wọn sọ wípé ní àwọn kan bẹ, wọn ò torí ayé ṣe súfì o, wọn ò sì torí yìí ṣe súfì o, wọn ò sì torí ọlá kan, owó kan, níṣẹ́ ni wọ́n ń torí pé àánú Ọlọ́run. Àwọn aláwọn ò sì kírun nítorí àlùjánnà, àwọn ò sì kí nítorí káwọn má bàa wọná, àwọn ń kí káwọn lè rí ìyọ́nú Ọlọ́run. Tí ń tọwọ́ Ọlọ́run yẹn yàtọ̀. Àwọn kan sì wọ́n gbọ́ pé à bọ́ọ̀ ni ànábì tọrọ àlùjánnà, àwọn kan tọrọ àlùjánnà, ẹsẹ̀ pé tọrọ àlùjánnà náà. Wọ́n ti gbà pé màṣíà Ọlọ́run ni ó gbé yẹ̀wọ̀ àlùjánnà, màṣíà Ọlọ́run ni ó gba àwọn kan wọ inú náà, bíbẹ̀ òun náà tó bá fẹ́ náà ni ó gbà. Tó káwọn kúkú gbogbo ọ̀rọ̀ tì sọ́dọ̀ Ọlọ́run ọba. Tó ìdí eléyìí òun ló fẹ́ kọjá sí pé Ọlọ́run tó sọ tẹ̀lé lẹ́ẹ̀kan náà.
ولا تعد عيناك عنهم تريد زينة الحياة
Má darí ojú rẹ kó lọ́dọ̀ wọn o, wọ́n wo bòmí. Látàdù àìnáka, ojú rẹ méjèèjì mọ́jọ kọjá àwọn tí ń dákọ̀ Ọlọ́run láàárọ̀, dákọ̀ Ọlọ́run lọ́sàn, dákọ̀ Ọlọ́run rọ̀lẹ́, dákọ̀ Ọlọ́run lálẹ́, dákọ̀ Ọlọ́run lóru, dákọ̀ Ọlọ́run nídàájí. Mọ́jọ ojú rẹ kó àwọn ni wọ́n máa wò, àwọn làwa wò láà fi lè rántí pé ẹnìkan bú wa, ẹnìkan sọ àrí àwọn tó bí wa ń bàbá, ara àwọn tó bí ara àwọn tó tọ́ wa dàgbà ní tí wọ́n rán lájọ wọ́n ráyè ọmọ ẹnìkan bú ni ẹnìkan sọ̀rọ̀. Wọn lánàá Sheikh Adam Abdullahi Lalori, afáàtọkọ akéwú jáde nù. Wọn lánàá Sheikh Musa Jìrìjì Sàkálámì ńlọrin, irú hayatu wọn nù, láìfún wọn nìyẹn. Àwọn tó wá bí wa lọ́mọ, Mọ̀lánà Sheikh Abdul Majid Ẹlẹ́hà, láìfún wọn nù. Tá láfẹ́ tá àbájọ wọn, tá láfẹ́ jọ, ta ní ń búyàn nù wọn, ta ní ń jà nù wọn, ta ní ń fi ẹ̀sìn owó nù wọn, àwọn táwa rí wọn. Ká tó wá jẹ́ pé àrìnà Tìjàníyà látọ̀dọ̀ bàbá Ẹlẹ́hà láti lè ń wúrìdì títí tí àwọn tá tún ní sọ́dọ̀ wọn láwọn afáwa, láwọn afáwa bẹ́ẹ̀ nìkan tí ń ṣe wọ́n wọn nínú wọn.
Lórí wàsíbílì náà sáka yìí náà ni wọ́n wà. Àtúnwá bọ́ sójú ọjà àti ẹ̀tún kọ̀dìríyà náà wò pẹ̀lú yọ̀ǹda wọn. Àwọn náà àtúnrò yìí lára bàbá wa Ndasalati, bàbá wa Sheikh Ibrahim Sakama, bàbá wa Musa ẹ̀sìn ní òbí wa, ọlọ́njà rí wọn pé wọ́n bẹ láyé. Wọ́n fi kàn wọ́n bẹ́ẹ̀ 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 lọ sí Nasiru Kabara àti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó kò sẹ́nìkan tí ń bèbú, kò sẹ́nìkan tí ń jà, kò sẹ́nìkan tó sì ṣe nítorí owó ìdínú. Wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal 'ashiyyi yuriduna Wala ta'du 'aynaka anhum turidu zinata al-hayati dunya.
وجهه. ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا.
Má tẹ̀lé àwọn tí wọ́n ráyè ṣe síkìrì o. Àbá àwọn kí ni síkìrì, kí lẹ́fẹ̀ẹ́ síkìrì ṣe, má tẹ̀lé tiwọn o. Àwa la sílẹ̀ ọkàn wọn pa. Aghfalna qalbahu an zikrina. Yóò yà wá lẹ́nu pa àmọ́ gbogbo àgbà, èwo ni síkìrì 1000, èwo ni kíní kan ẹgbẹ̀rún kan? Àwa ni aghfalna qalbahu an zikrina. Ọlọ́run ti pàkíyèsí wa pé àwa làjọ kan wọn lọ bẹ̀. Èyí tá àjọ kan yọ lọ bẹ̀, ọpẹ́ ní kẹ́ dá bàbá tó fọkàn wá síbi àsìkiri rẹ̀ já dúpẹ́ fọlọ́run. Ọlọ́run máa darí ọkàn wa kún bẹ́ẹ̀. Aghfalna qalbahu an zikrina wattaba'a hawahu wa kana amruhu.
فرطا.
Wọ́n tẹ̀lé fẹnu, wọ́n tẹ̀lé agídí, wọ́n tẹ̀lé jàngbọ̀n, wọ́n tẹ̀lé wàhálà, wọ́n sá máa bí ibùkọ́ máa jà ló máa wù wọ́n jẹ ojúmọ́. Ọlọ́run ní a máa tẹ̀lé wọn, nítorí pé ǹjẹ́ ọgbẹ̀yìn ọ̀rọ̀ wọn ni kí ni fòròtọ̀ àṣejù, àṣesá. Ẹni báyìí ti ṣàṣejù, kò sí ní tí ọgbẹ̀yìn ọ̀rọ̀ ju àbámọ̀ lọ. Tó ìdí eléyìí ntọ́lọ́run fi kọ́ wa nù, Al-Qur'an fi kọ́ wa nù. Àtún ráyà míì ní Suratu Al-An'am, Suratu Al-An'am àyà 52. Olúwa ní la tatrudi alladhina yad'una rabbahum bil-ghadati wal-'ashiyyi
يريدون وجهه.
Má lé àwọn tí ń bá ń ṣe síkìrì dànù. Kí lẹ́ ń tẹ́sọ sí, kí lẹ́ ń ṣe sáwíà sí, kí lẹ́ ń lu bàndírì sí, kí lẹ́ ń sá síkìrì bólẹ́ tírí mídíà ní nǹkan kan. Ọlọ́run ní mẹ́ta ló má tẹ̀lé wọn o, má sì lé àwọn tí ń ṣe pé ká má ṣe má o.
ما عليك من حسابهم من
Má alayka min hisabihim min shay. Ìwọ kọ́ lọ́sẹ̀ sàn wọn, kí lọ́kẹ̀ jẹ́ mẹ́ kì í ṣe bàbá rẹ̀, wọ́n kì í ṣe ìyá rẹ̀, wọn ò sì kígbe pé wọn pé ẹnìkan pé wá fáwọn lówó. Ma alayka min hisabihim min shay'in, kò sí kí la ti pè ìṣirò sẹ́ wọn lọ́dọ̀ rẹ̀. Kí la ti pè ní ìsáàbù yìí? Accountability wọn ò sí lọ́wọ́ rẹ̀. Wa ma alayhim min hisabika min shay'in.
وما من حسابك عليهم من شيء.
Iṣẹ́ tiẹ̀ náà kàn wọ́n, àwọ̀ Ọlọ́run láti accountability yìí. Kí ló kàn tiẹ̀ pẹ̀lú pé mọ̀ sí mọ́, mọ́ gbé mọ́, ẹ má ṣe tẹ̀síwá mọ́, ẹ má ṣàṣìkiri mọ́, ẹ má tẹ̀sọ́ mọ́, ẹ má ṣe wúdìdí mọ́, ẹ má ṣe ìwọ́kọ́ sẹ̀sán fẹ̀sán lẹ̀ fọba tí ó sàn tó ní wọ́n.
فتطردهم فتكون من الظالمين.
Nílé bá ní wọn pé ẹ má ṣe wúdìdí mọ́, ṣàṣìkiri mọ́, wọ́n takú ní mẹ́sàn ìwọ ọlọ́mọ jálábò síwájú Ọlọ́run. Àti ẹgbẹ́ gbàtà ti gbọ́rọ̀ eléyìí inú Al-Kùránì, àwọn onídìí àti dẹ́nìkan lóhùn a máa ṣe lọ́tọ́ pọ́lọ́wọ́n bá wa là ń ṣe é fún. Inú Suratul An'am yìí náà bákan náà, agbẹ́ ìtọ́lọ́wọ́ bá sọ fún wa pé inna hadha sirati wa anna hadha sirati mustaqima, ọ̀nà tèmi ànábì yìí sọ bẹ́ẹ̀ fún wọn, òun lọ́nà tọ́tọ́ pọ̀n.
فاتبعوه.
Ó ní gbogbo ẹjọ́ tẹ̀lé ẹ̀sọ̀ kan ẹgbọ́ra yé, wala tattabi'u subula, ẹ má tẹ̀lé ọ̀nà tó yà lọ́tún tó yà lósì, fatafarraqa bikum an sabili.
بكم عن سبيله.
Ṣé wàá gbé kó wájú Ọlọ́run ọba tí ò ní jẹ́ mọ́tẹ́ǹsì mọ́? Èyí ni ẹ̀wọ́ bá ti wà ní sí báyìí nísìn, kálukú lọ́tọ̀ọ̀tọ̀ ni. Tá ànábì sì kígbe níjọ́ tá ànábì ń ṣe tafsiri àyà yìí, àwọn afọ́n tafsiri ṣàlàyé yìí pé lamma qara nàbí sallallahu alaihi wasallam hadhihi al-aya anna hadha sirati mustaqima.
Nígbà tí Ànábì وأن هذا صراطي
Qaraha nàbí sallallahu alaihi wasallam wa hatta khattan.
Ànábì káyà yìí. Ó wá fi ọwọ́ la ìlà kalẹ̀.
Anna hadha sirati mustaqima.
Ó fọwọ́ la ìlà
Ànábì wọn là, ànábì wọn fọwọ́ tẹ̀lé, wọn fọwọ́ tẹ̀lé ọ̀nà rí o mustaqima tọ́tọ́ gbọ́n sàbí wá wò báyìí, ọ̀nà rí tọ́tọ́ yìí o ó ní ẹ̀tọ́. Wala tattabi'u subula, ànábì wa fọ́ la ìlà lẹ́gbẹ̀ẹ́ làtẹ́rẹ̀ o. La tattabi'u subula, ẹ má tẹ̀lé àwọn ọ̀nà tó yà yìí sọ́tún tó yà sósì, ẹ má tẹ̀lé. Fatafarraqa bikum an sabilihi, yóò sọ yín dọ̀tá ara, yóò tu yín kákò ní jẹ́ ìrìnà tààrà mọ́. Ẹ dákun, táwọn ń ṣe ní sìn ọjọ́ bẹ́ẹ̀ àbí ọjọ́ bẹ́ẹ̀?
Ìjọ bẹ́ẹ̀.
Ojú ọ̀nà sufi dáa, sufi ọ̀dà, wọ́n bọ́ sí kò bọ́ sí, ó ṣe àwa la ní sufiya, àwa la lákìídà. Ok, àwa fìyẹn lẹ̀, àtúnwá bọ́ sáà ní sufi náà. Àwọn sufi náà tó máa sọ pé èyí ọ̀dà, ẹ̀yin dáadáa, ẹ̀yin náà bọ́ sí, ẹ̀yin náà bọ́ sí. Ok, àtúnwá kò mẹ́ láàrin sunna alùsùnà náà, àwọn tó wá ní àwọn sunna ẹjọ́, àwọn sunna tuntun, àwa nígbà àwa látà nàbì sí ní anna hadha sirati mustaqima. Al-Qur'ani kan sọ ló gbé wa. Orí ẹni Abubakar sahaba wa, orí ẹni Umar wa, orí ẹni Usman wa, orí ẹni gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ànábì al-qarn al-awwal, al-qarn ath-thani tó tẹ̀lé látòrí àwọn tábì tábì wá fi wá débi tó dé orí ẹni wọn bọ́ fẹ́ jẹ́ pé sètáni tirẹ̀ sí dáwà lálẹ́ orí tá ànábì ti wí pé tọ̀ fatafarraqa bikum an sabili, sètáni ń bọ̀ tí ó pè yín. Ó tún sọnù sẹ́ríwò àyà pé
ثم قال هذه السبل ليس منها سبيل إلا عليه الشيطان يدعو إليه.
Sètáni ń bẹ lórí ọ̀nà tí wọ́n fọ́lá lẹ́gbẹ̀gbẹ̀ yìí o, ọ̀nà kọ̀ọ̀kan tó wà lẹ́gbẹ̀gbẹ̀ yìí tó yí àṣẹ pé nígbà tá a máa ń tọ́ street lọ, á rí àwọn ọ̀nà àwọn tá a bá ń lọ títí ńláńlá express, á wà láwọn street tí ó yà àbẹ́rẹ́ rẹ̀. Ànábì wọn sọ pé fúlásí street wọ́n yẹ o, sètáni kọ̀ọ̀kan bẹ lórí street kọ̀ọ̀kan tí wọ́n mọ̀ pé bí ní ẹgbà, bí ní ẹgbà, bí ní ẹgbà lórí sẹ̀bílù kọ̀ọ̀kan. Street ní tọ̀rík mustaqim, subulu ní tó yà lẹ́gbẹ̀gbẹ̀. Ẹ dákun, ọ wá yà bẹ́ẹ̀ àbẹ́ yà bẹ́ẹ̀? Ànábì sallallahu alaihi wasallam ní yàní ikhtalafat ẹ̀.
ثم قرأ هذه الآية.
Ànábì wa kí àyà yìí.
وأن هذا صراطي مستقيما
Ọ̀nà tèmi Ọlọ́run, ọ̀nà tọ́lọ́run tàbí fún ọmọ ni ó ní ẹ tẹ̀lé o.
فلا تتبعوا السبل فتفرق بكم عن
Ọwọ́ fọ ọyà lẹ́gbẹ̀gbẹ̀ báyìí, ọ̀nà tó yà lẹ́gbẹ̀gbẹ̀ ẹ má tẹ̀lé, yóò sọ yìí dọ̀tá ara yẹ nígbà yín mọ́ ẹ kò gbọ́nà Ọlọ́run.